Ọ̀rọ̀ religious fracas nílẹ̀ Yorùbá, ẹ tètè mójútó kó tó di ogun tápà ò ní ká. Àwọn àfáà mùsùlùmí, àwọn oníṣẹ̀ṣe ọ̀dọ́, àwọn Kírísítẹ̀nì ọ̀dọ́, àwọn tán níṣẹ́ kan lọ́ọ́ tẹ́bi ń patẹ́ ń dá wàhálà alẹ̀ kiri yìí, wọ́n níṣẹ́ lọ́wọ́, wọ́n kàn fi wá kọlura wa ni. We know how we manage ourselves before the arrival. Mùsùlùmí manage ẹlẹ́bọ, ẹlẹ́bọ manage mùsùlùmí, ẹlẹ́sìn Christianity manage mùsùlùmí. Àmọ́ bá a ṣe jọ ń ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ni wọ́n dé ń sìn ní ẹ̀dá wàhálà lẹ̀ láàrin wa nítorí tí wọ́n jẹ tí wọ́n mu. Gbogbo tí ò nítumọ̀ tá à ń ṣe mistake sọ jáde ni wọ́n ń fún ní mínì. Bàbá Tinubu, ẹ̀rí bíi tòrò ayé ilẹ̀ Yorùbá lẹ́wà, ọmọ Yorùbá ni ẹ tètè gbé òfin dìde lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí kó tó da ilẹ̀ Yorùbá rú. Bí ilẹ̀ Yorùbá bá ti dàrú gẹ́gẹ́ bí ààrẹ, yóò ṣòro díẹ̀ láti control. Ó ṣe panánsìn kó tó dogun, kó tó dọ̀tẹ̀. Ìlú kọ̀ọ̀kan ló ní culture tiẹ̀ o. Àwọn èèyàn ń pè mí lọ́tún lọ́sì, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìlọrin. Mùsùlùmí lèmi, ìlú kan náà tá a pè nílùú Ìsìláàmù nù. Abẹ lọ́nkan manage àwọn ẹlẹ́bọ tí ń bẹ láàrin wọn kan jọ gbáyé lálàáfíà ni. Ẹni à lè sọ̀rọ̀ pé rárá, ìlú Ìsìláàmù nù. That's the only ìlú Ìsìláàmù tó wà nílẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n ń dìde, tí wọ́n ń sọ wípé irọ́, kì í ṣèlú Yorùbá, ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ kínní kan ni. À ibi ọ̀rọ̀ bá dé, ẹ̀ẹ̀mẹ̀ wọ́n jà ni. Nítorí yẹ ká ẹ kọ́kọ́ jà fún ni pé ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìlú Ìlọrin, kí ìlú Ìlọrin oríran Yorùbá gẹ́gẹ́ bíi pé ẹni àgbà fáwọn káwọn náà gbà fúnra Yorùbá. Ká wá ṣẹ̀ṣẹ̀ gbégbèsè báwo ni Kwara State yóò ṣe kúrò ní north tí ó padà sí south west. Pípadà rẹ̀ sí south west, ó ní gbèsè àkọ́kọ́ ẹni orí ọjọba ń bẹ̀. Sí òsí Yorùbá tí ń jọba nílẹ̀ Haúsá ni? Sí òsí Yorùbá tó jọba Kánò, ọba Yorùbá ní Sokoto, ọba yọ sí òsí ni? Ẹni Ọlọ́run bá yàn lọ́ba kó máa jọba lọ. Bet bó ni wọ́n ṣe kọ́kọ́ padà sí south west, ó là kọ́kọ́ rọ̀. Bí wọ́n bá ti padà sí south west, Kwara State ò rí Yorùbá yòókù mọ́ lásìkò yìí bí ẹni pọ̀ rẹ̀ la jẹ́ fáwọn. Wọ́n rí wa bí ẹni tó jẹ́ pọ́ fẹ́ dàlú àwọn rú. Ìlú tó lálàáfíà tẹ́nìkan ọ̀jà, wọ́n ń bára wọn ṣe lálàáfíà, bí ìgbà fẹ́ wá force ara wa síbẹ̀. Ìtàn là ń reverse àwọn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, àwọn antecedent. Ara problem tí bàbá Tinubu tá à ń sọ fún Nàìjíríà nìyẹn. Àwọn ọmọ Guinea, àwọn ọmọ Niger, wọ́n lọ́tà wọn lọ́rùn kí sójà ọmọ bọ̀, wọn bá àwọn dúnbù wọn. Kí ni tiwa ti jẹ́? Wọ́n ń jó, wọ́n ń yọ̀ street ni, wọ́n dẹ̀ ń lé gbogbo olóṣèlú wọn kiri. Kí ni tiwa ti jẹ́? Bí ẹ bá láwọn ò fẹ́, ẹ fi wọ́n lẹ̀, wọ́n jọ yanjú ara wọn. Ìlú Ìlọrin ò complain pọ́ba àwọn sí àwọn, wọn complain pọ́daràn lọ́ba àwọn. Wọ́n ń gbé pẹ̀lú fẹ́, wọ́n dẹ̀ ní respect tó ga fọba wọn. Kí ló dé? Ẹjọ́ kálukú ṣe tiẹ̀. Èmi kì í tako ẹlẹ́sìn kankan, mi ìdẹ̀lẹ́ bú ẹlẹ́sìn kankan tí ń fi jáde láyé. Mùsùlùmí bẹ́nu ọ̀rẹ́ mi, oníṣẹ̀ṣe ń bẹ́nu ọ̀rẹ́ mi. Tí n bá ń ṣe nǹkan wọ́n wà kí mi, báwọn náà ń ṣe nǹkan èmi náà lọ kí wọn. Àmọ́ bódodo ọ̀rọ̀ bá dé impossibility, ẹ jẹ́ ká fọgbọ́n jagun ayé ká lè bá àrọ́ náà lọ. Báráyé bá fún ẹ ní mọ̀.
Ee, dákun ronú kó tó tẹ̀lé. Ara ayé burú pọ̀, wọ́n lè sẹ́ni tó ti ní ìdátọrọ jẹ.
Eléyìí tí mo wí, mo mọ̀ pé wọ́n drag mi bàjẹ́. Ha! Ìgbà tí ó bá ìdọ̀la, fóònù mi ọ̀fẹ́ ya tí wọ́n mọ tag mi, tálómi ó ní ẹ bá ń tag olóríire o, ẹ bá ń tag olóríire o, upon nothing. Ìran Yorùbá, àwa tá ń bẹ nílẹ̀ Yorùbá àti ìfọwọ́sowọ́pọ̀ tán, ẹ jẹ́ àkọ́kọ́ mara wa ná, ẹ jẹ́ fẹ́ ọjọba láàrin wa ná. Kwara ò bára wọn jà, ẹ fi wọ́n lẹ̀ lórí ọwọ́ tí wọ́n wà ná. Ìlú Islam ni, ìlú mùsùlùmí ni. Ṣé kò sẹ́lẹ̀bọ ní Kwara ni? Kí ló fa ariwo? Ẹlẹ́bọ ń bẹ ń bẹ, sẹ́lẹ̀bọ ò gbé ń bẹ ni. Bàbá ń tanra wa jẹ lóko. Àwọn ni wọn ò fi maturity jagun yẹn, kì í ṣe jà ariwo. Mo ti sọ bí wàásì tó kọjá lọ, àwọn ọ̀nà méje tí yẹn fi jàjà maturity. Maturity ló yẹ kán fi handle kìíní yẹn. Ẹnìkan ò ní gbáriwo, ẹ̀ẹ́dẹ̀ ní gbọ́ kẹ́nìkan kan fẹ̀sùn kan mùsùlùmí Kwara yìí pé wọ́n fara ní àwọn. Àmì ètò burú jù nìkan bá yàn lórúkọ jẹ́. Kéèyàn bá èmi náà lórúkọ jẹ́, mi ní dákẹ́ o, máa wọdé kóòtù. Àwọn tí ń tí wọdé kóòtù, mò ń sinmi lọ́wọ́ ni. Kéèyàn bà mí lórúkọ jẹ́, máa wọdé kóòtù báyìí. Bí n bá tiẹ̀ foríjì, wọn dájọ́ fún kí n tó pé mo yọ̀ọ̀dà rẹ̀, tàbí kó kù díẹ̀ kan dájọ́ fún kí n wá ní mo yọ̀ọ̀dà rẹ̀. Kán bà orúkọ èèyàn jẹ́ ò kì í ṣe nǹkan tó dáa. Nítorí náà, àwọn oníṣẹ̀ṣe kan wọ́n ti pè mí, wọ́n láwọn fẹ́ ṣe prógrámù kan.
Àwọn fẹ́ kí n wá dá wọn lẹ́kọ̀ọ́ ńbẹ̀. Mo ní ṣé kì í ṣe ilé òrìṣà? Wọ́n ní kì í ṣe ilé òrìṣà. Ẹ mú date máa wá. Ẹ sáni kí n mọ́ tí n bá sáde, kì í sọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ni wá sọ. Ọ̀rọ̀ ọmọlúwàbí Yorùbá lẹ pè mí fún. Tó bá ìjọ́rọ̀ ẹ̀sìn yín, mi ò mọ kankan nípa ẹ̀. Islam ni mo mọ̀. Kò dẹ̀ sí oníṣẹ̀ṣe kan tó lè jáde pé mo wá gba agbára lọ́wọ́ òun, kò ṣẹlẹ̀ rí láyé. Bí bá ń bẹ láyé kó jáde. Bẹ́ẹ̀ tí mi ò bóníṣẹ̀ṣe jà. Mo fẹ́ràn yín, ẹ̀yin náà fẹ́ràn mi. Mi ò bá Christian jà, ẹ fẹ́ràn mi, èmi náà fẹ́ràn ẹlẹ́sìn Christianity. Àjọgbáyé ni Ọlọ́run tó dá wa tó ní àjọ máa bẹ ṣé kọ̀mọ́ ti ń ṣe. Law sha'a Allahu laja'alakum ummatan wahida. Ọlọ́run ní tí ń bá fẹ́ ní ẹ̀sìn ẹ̀yọ̀ kan níjẹ́ kó wá. Ọlọ́run mọ̀ tí ń ṣe kó tó dá gbogbo wa pọ̀ náà. Ibi abá àtijọ́ wà tá àtijọ́ ń gbé, ká máa gbé. Gbogbo obìnrin tó bá ti jẹ́ majority náà ní rẹ́ minority jẹ́ gbogbo ayé. Ẹ lọ wo ohun tí ń ṣẹlẹ̀ ní Palestine, láàrin Palestine àti Israel. Kí ló dé tí Amẹ́ríkà ò dìde pé Israel kà níyìn, oníyànjẹ níyìn, ilẹ̀ onílẹ̀ lẹ́gbà kínní kan? Wọ́n fi sílẹ̀ lórí bí wọ́n ṣe wà kálàáfíà ó lè bá àjọba. Dílùkọ́rì náà nínú Al-Qur'an, ọjà ogun méje, ọ̀kan nínú ogun tó jà, ó bá wọn kan ilẹ̀ wọn gbóná, ó fi wọn lẹ̀ lórí ìbílẹ̀ wọn ṣe gbóná. Ó bá wọn kan ilẹ̀ wọn tutù, ó fi wọn lẹ̀. Nígbà wo ti dá wàhálà sílẹ̀ lẹ́yìn ibi tí Yájújù wà Májújù tán ti ń dà wọ́n láàmú, ó sì ràn wọ́n lọ́wọ́, ọba wọn block Yájújù wà Májújù. Alfitnatu náìmà fala'natullahi ala man ayqadha. Ntí ń bẹ́ wájú wá ń sìn ó lé wá sí yìí, ó di alẹ́ Sunday láago 9 lórí pé ìṣòro tí ń bá mùsùlùmí jà ó pọ̀ kọjá ro oníṣẹ̀ṣe. Ẹjẹ́ àfàwọn oníṣẹ̀ṣe lẹ̀, wọ́n máa ṣe tiwọn. Ẹ yé bú ẹ̀sìn wọn mọ́. Ẹ̀yin náà kọjú mẹ́sìn, ẹ yanjú problem àárín ara yín náà. Problem pọ̀ nínú Islam tẹ́ ẹ ti dá sílẹ̀. Olórí problem tó wà ní Islam nísìn ni pé irú mi yìí, àìmọye irú wọn ti sọ pé mi ò kí ń ṣe mùsùlùmí. Kéèyàn ó lé mi ò kí ń ṣe mùsùlùmí láì jẹ́ pé òní ọ̀dájọ́ òun gangan tí ò tí mọ ibi tó wọ́n wọ̀ tó bá kú, kó lé mi ò kí ń ṣe mùsùlùmí. Ta ni wọ́? Ta lọ́dà ibọ́ náà tó dá ọlọ́dà ni. Nítorí náà, níparí, bàbá President Tinubu, ẹ̀rí sọ̀rọ̀ fracas ẹ̀sìn tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Àwọn ọmọ yìí ń tibẹ̀ dolówó, wọ́n ń kọ́lé, wọ́n ń rọkọ̀, wọ́n ń rìn káàkiri ayé látara owó ẹ̀jẹ̀ tí wọ́n rí nítorí pé wọ́n ń bà àwọn èèyàn lórúkọ jẹ́. Ẹ tètè take action kó tó di wàhálà. Níparí, nínú Quran, Ọlọ́run sọ̀tàn kan fún wa, ìtàn Balkis. Sulaimana ló kọ lẹ́tà sí bóun bọ̀ wá gba ìjọba yẹn by force. Ó kọ lẹ́tà sí, astagfirullah, ó kọ lẹ́tà sí pé kó wá gba ẹ̀sìn. Òun rí pé òsín lọ́hùn, wá sin Ọlọ́run pẹ̀lú mi o. Òòrùn tó ń dojúkọ tó ń sìn yẹn, ìwà tọ́lọ́hun ọ̀fẹ́ ni. Ọlọ́run ò ní ká sin òòrùn. Wá gba ẹ̀sìn lọ́dọ̀ mi. Balikisu gbọ́, ó wá pe àwọn ọmọ ìjọ ogun rẹ̀, ó pe àwọn olóyè rẹ̀. Bàbá Tinubu, ẹ máa bá mi dè mọ́lẹ̀. Ó wà ní Súrátù Námúlì àbí súrà wo ni?
Qalat ya
Mò ń bọ̀, súrà wo ló wà? Súrátù Námúlì, àyà Quran chapter, ẹ wá chapter àti fẹsẹ̀ wa. Ó wá bi wọ́n léèrè, kí ni ká ṣe? Làwọn ìjòyè rẹ̀ bá ní nahnu ulu quwwatin shadid. Chapter 27 verse 34. Àwa tó ń wò yìí, alágbára ni wá, kò sógun tá a lè fèsì dálẹ̀, á fèsì ogun àwọn ènìbọ̀. Wọ́n wá sọ̀rọ̀ yẹn tán, wá ní wal amru ilayki, àmọ́ o, ọ̀dọ̀ rẹ ní àṣẹ wà o. Bọ́ ọ bá ní ajagun, ajagun. Fanzuri máa dá tamurin, à ń retí àṣẹ tó pa wá o. Bọ́ ọ bá ní ajagun, àwa ti ready.
Idha dakhalu
Olórí ló mọ̀ wípé èso òsè kókò, ẹrù orí òun lè sún ṣe. Ọwọ́ ní innal muluka idha dakalu qaryatan afsaduha. Ó ní mo mọ àwọn tí wọ́n jẹ́ alágbára ogun, tí wọ́n bá fi túláàsì wọ̀lú kan, wọ́n sọ̀lú yẹn di lẹ́lẹ́ ni.
Waja'alu a'izzata ahliha azilla.
Gbogbo ẹni ó pàtàkì nílùú yẹn ni wọ́n sọ di ilẹ̀ẹ́lẹ̀, wọn ní jẹ́ kán jẹ́ nǹkan mọ́.
Wa kadhalika yaf'alun.
Àwọn ológun bí wọ́n ṣe é ṣe nu o, wọ́n fagbára gbàjọba, wọ́n sì sọ gbogbo ẹni ó pàtàkì ilẹ̀ dẹni tó gbọ́dọ̀ dákẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ké Abíọ́lá ṣe tóbi tó, wọ́n silent ẹ̀, wọ́n pa lẹ́nu mọ́. Ọwọ́ àrònú, ọbabìnrin wa ronú. Tá a bá ní ká wọ̀lú sìn, tá a bá jagun tógun bá lọ bẹ̀rẹ̀, tá a bá ní wọn ní wìn ní wa, tá a bá wìn òun mọ̀ lákọ́kọ́ ẹni tí wọ́n mọ̀ target. Ha, ó ní ẹgbọ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, Ntọ́fẹ́ ẹ jẹ́ ká ṣe. Bá a bá jagun yẹn, kò túmọ̀ sí pàní jagun omi. Sergeant Mórídélé kì í ṣẹgbẹ́ Major General Kúsógun. Ẹ jẹ́ àfọgbọ́n jagun ayé o. Èmi ọba Sulemana jà o, tọrọ mọ̀ wípé Sulemana nìkan kọ́ ni ó jà. Gbogbo ẹranko ayé, ọ̀rọ̀ ní Sulaimana ọ̀sán wọn tẹ̀lé. Gbogbo ẹyẹ ayé, wọ́n tẹ̀lé Sulaimana lójú ogun. Ó nìkan kí lójú ogun. Gbogbo àlìjẹ̀nú ayé, wọ́n bẹ lábẹ́ àṣẹ rẹ̀. Ọwọ́ àwọ̀ látọ̀lọ̀ ń da pé á dá akọ́lá yìí ó bàjẹ́ nítorí pé mo fẹ́ lagídí. Ó ní ẹ sọ fún Sulaimana pé mo ń bọ̀ wá kí. Ìyẹn ló jẹ́ ń appreciate àwọn tí bàbá Tinubu rán lọ Niger. Wọ́n lè mẹ́gbà bẹ̀tọ́ wà ní record. Àwọn alágbára ayé, wọ́n máa jagun míì nígbà míì. Ẹrù kan fẹ́ jagun ni, wúrúwúrú ajagun ọ̀rọ̀rọ̀ ẹ̀yẹ́dọ́bì ẹ lọ wájú battalion kíní kan. Àwọn alágbára ayé máa ń ṣe bẹ́ẹ̀ nígbà míì nínú international politics. Wọ́n jagun, wọ́n kàn alẹ́ lọ, wọ́n alẹ́ bọ̀, wọ́n sáré padà ẹ̀yìn. Àìmọye country tó ti ṣerú ẹ̀ nínú international politics. Wọ́n á jà lọ, wọ́n á jà bọ̀, ẹrù kan jagun ni wúrúwúrú. Àwọn tí bí náà máa lọ, wọ́n máa bọ̀, tajid sajira, ó kálukọ́ ọmọ ṣe ń tó wù. Ẹrù pé yé, ogun ti dé, ogun ti dé. Ẹ̀kan náà lẹ́ẹ̀kan rí tí wọ́n wálẹ̀ nígbà tá agreement bá ti jọ wà. Sọ́jà àtiwá ni ká mójútó, ká má gbèrí, ká má gbèrí, torí táwọn báyìí gbèrí yóò affect gbogbo Áfíríkà pátápátá. Ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Ó wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la yẹ f'Olúwa.
Pẹ̀lú òkú Ọlọ́run, tó bá di aago 9 alẹ́, ẹ pàdé mi ní wàásí mi. Topic wàásí ìtàlẹ́ ni pé bọ́ ọ bá fẹ́ràn àti máa gbọ́ bàjẹ́ táwọn èèyàn ń ṣe nípa àwọn èèyàn, wàláhì, olóore èèyàn sàmọ́yàn lọ́wọ́. Bàbá Tinubu, Ọlọ́run, ìwọ ló fẹ́ Tinubu, àbá ẹ fẹ́.
Abá ẹ fẹ́.
Àtẹ̀lé Tinubu pé wọ́n ló kàn àtẹ̀lé.
Àtẹ̀lé.
Ọba tó láyé mọ̀ képe ẹ.
Àképe ẹ.
Já òrèrè ní ibẹ̀, Olúwa mi.
Àmì ò jẹ́ rere níbẹ̀, Olúwa mi, jẹ́ kárí rere
Faradẹ̀lú nínú zamani, Olúwa mi.
Olúwa mi ò faradẹ̀lú zamani, Olúwa mi. Faradẹ̀lú ní zamani, Olúwa mi.
Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lẹ̀, ẹ bá lè ṣe Akéwùgbà Gold ìdòwò pọ̀. A ní acres of land, ilẹ̀ wa fọkànbalẹ̀. A ní acres of land tá n ta ní along Ìbàdàn Lagos Expressway. A sì níbi 1,500 tó wà ní different location tó face express, 1,500 acres. A ní estate kan náà ń bẹ̀ tí yẹn cheap bàjẹ́, just ₦650,000 per plot. Àwọn acre wa níbẹ̀, òun ló ti di ₦2 million per acre báyìí níbẹ̀ yìí tó bá face express. Along Ìbàdàn Ìṣẹ́yìn Road, ₦950,000 acre kan. Buy one acre, get one acre free. Ọba tí ra acre kan, ààbọ̀ nìkan sí. Ẹ tètè bá wa rà kí promo yẹn náà kó tó tán. Ẹni fẹ́ lọ Àràfà rọrùn, ẹ tẹ̀lé Arauda Travel, Rauda Travel, ẹ tẹ̀lé wa. Umrah December àti ń prepare rẹ̀, àjọ wà ń bẹ̀ náà ni. A lo ọjọ́ 12 ní Saudi Arabia láti December wọ January, ara bàtẹ́lá tí kìláwà. A sì lọ lo ọjọ́ 3 sí ní Dubai. A máa padà bọ̀ wá sí Nàìjíríà. Ẹ mọ́ ọmọ yín wálé ẹ̀kọ́ wa, Royal Gold Group of School. Àwọn ọmọ náà lálùbáríkà, àtúnilé kéwú tó dáa. Ẹ mọ́ ọmọ yín wá, Ọlọ́run gun àwọn ọmọ náà lálùbáríkà. Ẹni wọ́kọ̀, ẹni wáyà, má jẹ́ra kálẹ̀ text message tàbí kó lo online WhatsApp láti bẹ́ẹ̀ tó ibi ó wà náà, lọ́kọ àtìyàwó ẹ̀ ó ti wá báyìí. Ọlọ́run ó dẹ̀ ṣe nírọ̀rùn. A tún ní àwọn businesses míì tá à ń ṣe tá a kì í kéde lórí internet. Kódà gbogbo àwọn business yìí kọ̀ wá díkájí sí Ọlọ́run lọ́wọ́. Kódà kò di ká báwọn èèyàn ṣàdúrà, kò di lọ́wọ́. Gbogbo ẹ̀ ló ní department by department tọ́lọ́run bá wa tó. Ọlọ́run ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá sí wa, Ọlọ́run gbọ́ tiyín náà. Gbogbo bí ẹ bá dojúkọ, Ọlọ́run ó dojúkọ. Ibi tẹ́ ẹ fi, Ọlọ́run ò ní dojú yín kọ bẹ́ẹ̀. Oore yín ọ̀pọ̀, ìdùnnú yín ọ̀pọ̀, àlùbáríkà yín ọ̀pọ̀. Ọba tó ṣe oúnjẹ kalẹ̀ ní sánmà fún àwọn Bani Israẹli yóò fi ìgbà dẹ̀ wá lásìkò tí ara ò ní ní wá, a ní kénira. Àwa tá à ń kénira lọ́wọ́, Ọlọ́run fara dẹ̀ wá. Ọ̀nà tá a gbà yọ nínú ìṣòro tí epo Nàìjíríà gbé wáyìí, Ọlọ́run wọ́n là kàn wá. Ó nira lásìkò yìí. Wàláhì, tí n bá sí fóònù mi gbà mí, mo máa ń rí àwọn tí wọ́n nílò ìrànlọ́wọ́ tó tó 1,000 lójúmọ́ kan. Ní tí mo máa ń sọ fún wọn ni pé àwọn tí ń bẹ lọ́wọ́ wa gan àti ìmọ̀ nǹkan kan tá a ṣe fún wọn. Ọlọ́run ọmọ bò yín láṣìírí, Ọlọ́run ọmọ dẹ̀gbà fún yín. Ẹ dákun, bàbá dẹ̀rẹ́ ni tó náà lè ra àwọn èèyàn lọ́wọ́. A ní list tó pọ̀ lọ́dọ̀ wa. Ẹlòmíì ò ní bẹ́ẹ̀ bá lóúnjẹ àjẹkù ńlé, ẹ dákun, ẹ send ẹ̀ sí mi. Wàláì, ẹlòmíì ò ní bó ṣe 1,000, àwọn àtàwọn ọmọ òun ò tí jẹun látànà. Bàbá kà mí, omi ò bọ̀ lójú, àsàrí pa fóònù ni. Àwọn nǹkan wọ̀nyí pọ̀ nílùú. Ọlọ́run kò kọ́ Tinubu ní ọgbọ́n ìmọ̀ àtòye tí ó lò tí ó fi ríjọba yìí ṣe. Bàbá Tinubu, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ ríjọba yìí ṣe. Kò ní dàrú gbà tí ẹ ní ṣubú dànù, ọ̀tá ò ní rẹ́rìn yín. Gbogbo ọgbọ́n ìmọ̀ àtòye tẹ́ fi ṣèjọba yìí, Ọlọ́run ó kọ́ yín.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.